Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Gbajúgbajà oníròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Rufai Oseni ti fẹ̀sùn kan ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Shehu Sani ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti mú gbígba àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣiṣẹ́ lọ́kùn-ún-kúndùn. Àwọn adarí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀yọ́ ti rọ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, láti máa gbáradì fún yíyọ̀ǹda ipò. Olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ fún ààrẹ Reno Omokri ti ṣàlàyé ìdí tí ẹ̀yà Yorùbá ṣe jẹ́ aṣíwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tako fọ́nrán kan tó ń jà ròhìnròhìn wípé àwọn agbésùnmọ̀mí wọ́n fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ gíga kan nípìnlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Gbajúgbajà oníròyìn lórílẹ̀‐èdè Nàìjíríà Rufai Oseni ti ké gbàjarè síta lórí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́bìnrin 24 eléyìí tí àwọn agbébọn jí gbé nílùú Maga nípínlẹ̀ Kebbi lọ́sẹ̀ tó kọjá. Nínú fọ́nrán kan eléyìí tó ń jà ròhìnròhìn lónìí Ọjọ́rú, Oseni kérora wípé ìjọba Tinubu ń dúnàádúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́bìnrin eléyìí tí wọ́n jí gbé dípò tí wọn yóò fi kojú wọn. Ó ní ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu eléyìí tó fi olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu sí ẹ̀wọ̀n gbére fún dídomi àlàáfíà ìlú láàmú. Ó ní ìjọba náà ló wá ń dúnàádúrà fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé. Ó ní kì í ṣe pé inú òun ò dùn sí o, ó ní inú òun dùn sí ìdóòlà àwọn akẹ́kọ̀ọ́ náà. Ó ní ṣùgbọ́n kí ló dé tí ìjọba yóò fi máa dúnàádúrà pẹ̀lú àwọn ajínigbé náà dípò tí wọn yóò fi fọwọ́ òfin gbé wọn? Ó ní pé kí ló dé tí wọ́n fi ṣerú èyí? Ó ní ṣé kí wọ́n lè máa tẹ̀síwájú nínú iṣẹ́ láabi wọn ni? Ó ní eléyìí kò bójúmu rárá. Aṣòfin tẹ́lẹ̀ ní àárín gbùngbùn nípínlẹ̀ Kaduna Shehu Sani ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti mú gbígba àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun àti òṣìṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ lọ́kùn-ún-kúndùn, kí wọ́n sì rán oníkálukú wọn lọ sí àwọn ìpínlẹ̀ abínibí wọn. Nínú àtẹ̀jáde eléyìí tó fi léde lórí ìkànnì abẹ́yẹfò lónìí Ọjọ́rú, Sani sọ di mímọ̀ wípé rírán àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun sí àwọn ìpínlẹ̀ abínibí wọn náà ní ọ̀nà tó dára jù láti gbógun ti ìgbésùnmọ̀mí, nítorí pé wọ́n mọ àwọn agbègbè ìpínlẹ̀ náà ju àwọn àjòjì lọ. Bákan náà ni ó pè fún pípèsè ìdánilẹ́kọ̀ọ́ tó múnádóko àti àwọn irinṣẹ́ láti mú kí wọ́n ṣe iṣẹ́ náà láṣeyọrí. Lákòótán, Sani ó ní láti gbógun ti àwọn agbésùnmọ̀mí, wọ́n gbọ́dọ̀ mú gbígba ikọ̀ ológun àti àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ lọ́kùn-ún-kúndùn. Àwọn adarí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀yọ́ ti ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé láti máa gbáradì fún yíyọ̀ǹda ipò, tó sì sọ di mímọ̀ wípé àwọn ará ìlú ti ṣetán fún ìdarí adarí tuntun ṣáájú ètò ìdìbò gómìnà eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Àtẹ̀jáde yìí náà ló wáyé lásìkò tó fi léde fún àwọn oníròyìn ní sẹkítẹ́rìàtì ní ẹgbẹ́ òṣèlú APC eléyìí tó kalẹ̀ sí Òkè Àdó nílùú Ìbàdàn, níbi tí adarí ọ̀dọ́ ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ náà Comrade John Aremu tó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ kéékèèké náà ni wọ́n ti ṣetán láti gba ìpínlẹ̀ náà kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Bákan náà, Aremu fẹ̀sùn kan ìjọba tó wà lórí àlééfà fún fífi ìpínlẹ̀ Ọ̀yọ́ sínú ìgbèkùn. Lákòótán, ó rọ ìjọba tó wà lórí àlééfà nípínlẹ̀ Ọ̀yọ́ láti máa gbáradì fún yíyọ̀ǹda ipò. Olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ fún ààrẹ Reno Omokri ti sọ di ìdí tó ṣe ṣàpèjúwe bí ẹ̀yà Yorùbá bó ṣe jẹ́ aṣíwájú nínú òṣèlú Ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ìlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní àbájáde ìpàdé àwọn gómìnà nígun gúúsù ìwọ̀ oòrùn eléyìí tó wáyé lọ́jọ́ Ajé nílùú Ìbàdàn lórí ètò ààbò tó mẹ́hẹ náà ló ṣàpèjúwe ẹ̀yà Yorùbá gẹ́gẹ́ bí àpẹẹrẹ rere láti wo àwòkọ́ṣe fún àlàáfíà, ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó fi eléyìí léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, tí ó sì sọ pé àkórí rẹ̀ ní ìdí tí ẹ̀yà Yorùbá ṣe ń túbọ̀ jẹ́ aṣíwájú lórílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, Reno Omokri ti gbóríyìn fún ìjíròrò ọlọ́gbọ́n àwọn gómìnà nígun gúúsù ìwọ̀ oòrùn láti péjọpọ̀ láti jíròrò lórí àwọn ìdojúkọ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà àti láti ṣàtúnṣe. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tako fọ́nrán kan eléyìí tó ń jà ròhìnròhìn lórí ẹ̀rọ ayélujára wípé àwọn agbésùnmọ̀mí ń gbèrò láti ṣe ìkọlù sí ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ Èkìtì EKSU àti ilé ẹ̀kọ́ gíga Bámidélé Olúmilúà àti olùkọ́ni ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ìjìnlẹ̀ ní Ìkẹ́rẹ́ Èkìtì, tí ó sì sọ di mímọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní kò sóhun tó jọ eléyìí. Ó ní wípé ọ̀rọ̀ náà ní láti fi ṣi àwọn ènìyàn lọ́kàn àti èrò láti mú kí ìpayà bẹ́ sílẹ̀ láàrin àwọn ará ìlú. Nínú àtẹ̀jáde eléyìí tí alukoro náà SP Abutu Sunday fi léde lónìí Ọjọ́rú, ó sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ti ṣe ìwádìí tí wọ́n sì ti ṣàwárí wípé fọ́nrán náà jẹ́ ayédèrú AI. Bákan náà, látàrí fọ́nrán náà, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Joseph Eribo ti pàṣẹ wípé kí àwọn òṣìṣẹ́ elétò ààbò lọ sí àwọn agbègbè náà láti lọ dáàbò bo àwọn ilé ẹ̀kọ́, ilé iṣẹ́, ilé ìjọsìn àti àwọn ibòmíràn. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá náà ti rọ àwọn ará ìlú láti túbọ̀ fọkàn wọn balẹ̀ kí wọ́n sì tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ wọn. Bákan náà ni wọ́n fi dá wọn lójú wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò ti gbáradì láti dáàbò bo àwọn ẹ̀mí àti dúkìá káàkiri ìpínlẹ̀ Èkìtì. Bákan náà, Eribo ti rọ àwọn ará ìlú láti túbọ̀ jẹ́ ojúlalákàn fi ń ṣọ́rí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gbajúgbajà oníròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà Rufai Oseni ti fẹ̀sùn kan ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Shehu Sani ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti mú gbígba àwọn òṣìṣẹ́ elétò ààbò ṣiṣẹ́ lọ́kùn-ún-kúndùn. Àwọn adarí ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀yọ́ ti rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé láti máa gbáradì fún yíyọ̀ǹda ipò. Olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ fún ààrẹ Reno Omokri náà ni ó ti ṣàlàyé ìdí tí ẹ̀yà Yorùbá ṣe jẹ́ aṣíwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti tako fọ́nrán kan tó ń jà rìnrìn wípé àwọn agbésùnmọ̀mí fẹ́ ṣe ìkọlù sí àwọn ilé ẹ̀kọ́ gíga kan nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.